Ìjàmbá ọkọ̀ tọdún 2024 ní àkọsílẹ̀ ti wà fún pé ó dínkù ní ìwọ̀n ìdá 2 nínú ọgọ́rùn-ún ní ìfiwéra pẹ̀lú àkọsílẹ̀ tọdún 2023. Alukoro ilé-iṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ìjọba àpapọ̀ ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, Olúwagbénga Bello, ni ó sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú akọ̀ròyìn wa Anthony Gandonu ti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde ní ọ́fíìsì rẹ̀.
Tí a bá wo sàkún ẹ̀ nítòótọ́, a fi ọpẹ́ fún Ọlọ́run Ọba, nítorí wípé tá a bá wo ìjàmbá ojú pópó ní ọdún 2 sẹ́yìn tó jẹ́ 2023, tá a wá wo ìjàmbá ojú pópó ní ọdún 2024, a rí wípé ìyàtọ̀ gédégbé ló wà láàrin ẹ̀, nítorí wípé ìdínkù jọjọ ó bá ìjàmbá ojú pópó ní ọdún 2024 ká tá a bá fẹ́ fi wé ti 2023, nítorí ṣàfihàn wípé akitiyan àjọ ẹ̀ṣọ́ ojú pópó ó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, ó fìdí rinlẹ̀, ó fọwọ́ múlẹ̀ nípa pípẹ̀tù sí ọkàn àwọn awakọ̀ nípa ìwàkuwà lójú pópó.